Bismillahirrahmanirrahim. Allahu akbar, Allahu akbar. Allahu akbar, Allahu akbar.
Alihamadi nínú shaitani rọ̀bìnà iná shaitani rọ̀bìnà makalima yìí ọtí la salamu aswatiwa. Ee inta ẹ̀ ni à ń kà áyà ẹ lọ yìí. A àfa wọn mi dẹ́ ń payá àwẹ̀ yìí gbà payẹ̀ gbà ń wá yìí wà ní ká ṣe Alifa Kọdírù. Alifa Kọdírù. Iná ẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ba, àdúpẹ́ lọ́wọ́ ànábì wa Muhammadu Rasulillah ìmúnáṣà ìtọ̀nù rọ̀bìnà. Bẹ́ẹ̀ ni àwọn fọ̀fọ́ wa ní iná ní ètè ṣìnà ẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àkòyí ṣìnà kan tó iná àwẹ̀yẹ àgbáyé gbogbo ayé àjálùfà nǹkan ayé ẹ̀hún náà fọ́ ẹ̀. Ẹ̀kẹ́ yìí mẹ́ta ló mú yá pé àwẹ̀ gbígbà ẹ̀ àkòyí ṣìnà kan tó.
Yé! Bàbá mi.
Allahu Akbar.
Bàbá.
Pété.
Ẹ kì í tìrẹ kan.
Ó. Mi jẹ́.
Ǹjẹ́ tàbí nkò abẹ ká ká jẹ sàyè ẹ. Nkò ń jẹ gunta ya ẹ sì.
Yí Allahu Akbar. Ibi ìjà ti ọmọ lẹ́nu.
Yé!
Ọmọ àfà kò jíà.
Èfó ń tọ́.
Àná ọmọ àfà kò.
Èfó ń tọ́.
Ọmọ àfà kò jíà. Ọmọ àfà kò jíà.
La ilaha illallah. Àfà wọ àfà njọ wọ mú ẹ ẹwà tí ń ṣìṣìnà chíche ẹ mú a ńlẹ nọ ní lọ síbẹ̀ èmi nǹkan bá mú yín.